Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́, ibikíbi tí ó bá ka yín mọ́ àti àkókò tí ó bá ẹ̀yin. Mo kí ń kú oríire, mo dẹ̀ kí ń kú ọjọ́ mẹ́ta. Mo gbàdúrà pé Ọlọ́run tí máa ń fi àánú wá ní rí yóò fàánú wá yín rí. Orúkọ mi ni Wòlíì Rúbẹ̀nì Àìkọrẹ tí a tẹ̀dó sí ìlú Ìbàdàn. Mo gbàdúrà pé ọwọ́ Ọlọ́run àti iṣẹ́ Ọlọ́run yóò ṣe lórí ayé yín. Ẹ̀yin èèyàn mi káàkiri gbogbo àgbáyé, mo fẹ́ bá yín sọ̀rọ̀ tó ṣe pàtàkì lénìí. A ti ń sọ nípa àmì ogun tipẹ́, a dẹ̀ ti ń sọ solúsàn nípa rẹ̀. A dẹ̀ dúpẹ́ pé ogunlọ́gọ̀ àwọn èèyàn kan náà ti ní ẹ̀rí. Ìwọ náà ó lẹ́rìí tiẹ̀. Ohun tí mo fẹ́ fà jáde lénìí ni pé ọdún ó ti ń parí lọ, ó kù ó dín díẹ̀ ní oṣù 3 kọ́dún yìí ó parí. Bó dẹ̀ ṣe dín yìí, mo mọ̀ pé eré bí ó ń kàkó sí rí tiẹ̀ ṣe là máa ń sá. But rántí o, láti January ló ti ń sáré pé ìwọ náà fẹ́ jánà, ìwọ náà fẹ́ gòkè, ìwọ náà fẹ́ làlùyọ, ṣùgbọ́n àmì ogun kò gbà fún ọ. O sáré láti February, o sáré March, o sáré April, ó wá sáré yẹn ti di oṣù kẹwàá ọdún 2025. Ṣùgbọ́n oòrùn tó wà lójú ọ̀run ó tásọ gbẹ o. Tá a bá lè ké pe Ọlọ́run, tá a bá lè wọ Ọlọ́run, tá a bá lè sin Ọlọ́run. Mo fẹ́ kó mọ̀ pé ire wíwá kì í ṣe tẹni tó mèrè sá o. Àánú wíwá kì í ṣe tẹni tó mèrè sá o. Bí ó ṣe tiẹ̀ ń tọ́lọ́ ń bá fi àánú tó fi hàn fún. Mo dẹ̀ fẹ́ kó mọ̀ pé ìwọ ni Ọlọ́run ó fàánú hàn fún nínú oṣù kẹwàá yìí. Oṣù 3 péré ló kù. Gbogbo ala nínàgà pa fẹ́ débi àyè wa, a fẹ́ rògòlò, a fẹ́ jánà, a dẹ̀ fẹ́ gòkè. Ìnàgà rẹ̀ dà, ìnàgà rẹ̀ yìí báwo ni ó ṣe wá símúṣẹ? Torí àmì ogun sọ pé òun ò ní fi ọ́ lẹ̀. Iṣẹ́ tó gun ń ṣe, ó lóun ò ní fi ọ́ lẹ̀. Iṣẹ́ tán ti parí nínú ìgbìmọ̀ òkùnkùn, nínú ìgbìmọ̀ àwọn àjẹ́ tó sótemèrè, tẹ́lẹ̀bọ lóògùn, tàwọn wòlíì èké, wọ́n làwọn ò ní fi ọ́ lẹ̀. Ìyẹn nìkan kọ́, iṣẹ́ tẹ́gun òdìlé ń ṣe lórí ayé rẹ̀, bó ṣe lórí ayé Ábúráhámù. Tó bá wo Genesis orí 12 ẹsẹ̀ 1, Olúwa sọ fún Ábúráhámù pé jáde kúrò nílẹ̀ rẹ̀, kúrò nílé bàbá rẹ̀, àti kúrò láàrin àwọn ará rẹ̀ sí ilẹ̀ kan tèmi ó fi hàn ọ́. Èmi ó sọ ọ́ dorílẹ̀-èdè ńlá, èmi ó sì bùkún fún ọ. Ẹni tó bá súre fún ọ ní súre fún, ẹ ń bá fi ọ́ bù, màá fi bú, màá fi bú. Mo fẹ́ kó mọ̀ pé Ọlọ́run mọ̀ọ́mọ̀ kọjú sí Ábúráhámù ṣe lóore ló ṣe gbóhùn Ọlọ́run. Ó nílò ohùn Ọlọ́run nítorí àmì ogun, àmì ogun ìfàsẹ́yìn, àmì ogun amúnisìn, àmì ogun ìjábọ́ lójú ọ̀nà ìrìn àjò, àmì ogun afinipamọ́. Ó nílò ohùn Ọlọ́run. Ohùn Ọlọ́run jáde sí Ábúráhámù pé jáde kó ń bí, nítorí ṣe ń bí tó, àlùyọ rẹ, ògo rẹ, àánú rẹ ò sí bí ó wà yìí. Ìwọ náà wà níbì kan, ṣùgbọ́n tó yẹ pé ó dàbí ẹni pé a fi ọ́ sínú ìdè, ó dàbí ẹni pé àmì ogun ó ń bọ ọjà. Mo kí ọ kú oríire lónìí o, torí bó ṣe ń wo ètò tó ń gbàdúrà, bó ṣe ń wo ètò tó ń fọkàn sí, Olúwa sọ fún mi pé òun ó yanjú ọ̀rọ̀ ayé ẹ̀, òun ó dẹ̀ fi agbára ọ̀rọ̀ òun yóò borí ogun ayé ẹ̀. Gbogbo ogun tó ń jẹ́ ní kọ̀rọ̀ àti gbangba lónìí, Ọlọ́run ó tàn mọ́lẹ̀ sí i. Kí ni iṣẹ́ tí àmì ogun ń ṣe lórí ayé àwọn ọmọ ológo? Ó máa ń dìlé wọn ni, ó máa ń fi wọn pamọ́, ó máa ń bá wọn jà ìjà láì nídìí, ó máa ń fi wọn sójú ojú kan, kì í jẹ́ kán rí mú, kì í jẹ́ kásìkò ayò dé bá wọn. Arákùnrin, arábìnrin, ẹ̀yin mọ̀mọ́, ẹ̀yin bàbá, ẹ̀yin ẹgbẹ́ mi àtẹ̀yin tẹ́ jù mí lọ, ṣé ẹ mọ̀ pé ẹ lè bọ́ lónìí? Olúwa ló rán mi sí pé ẹ máa bọ́. Òun dẹ̀ fẹ́ gbà yín lágbàtàn kó lọ́wọ́ àmì ogun táyé fi sí ọ lára. Àmì ogun ni òjò orí tiẹ̀ sí láti January. Àmì ogun ó ní ò jẹ́ kí ọwọ́ rẹ bá nǹkan tó ń wá. Ṣùgbọ́n àmì náà máa tán léni, solution máa dé bá mi náà. Ẹni tó ń fi àmì ogun bọ́ ọjà, Olúwa lòun fẹ́ gbẹ̀mí rẹ̀, òun fẹ́ fi pamọ́, òun fẹ́ dójú tì í, òun fẹ́ gbàgbá lọ́wọ́ rẹ̀ kó o ríbi rọ́nà lọ. Ọ̀nà gbogbo ni fún ọmọ Ọlọ́run o, ọ̀nà là fún ọ o, ọ̀nà wà wájú ẹ̀. Ṣùgbọ́n àwọn òun náà dínà, àwọn òun náà sọ̀rọ̀ àwọn dòkùnkùn, tán jẹ́ kó ráàyè débi àṣeyọrí, tán jẹ́ kó ráàyè rógolo, tán jẹ́ kó ráàyè débi àyànmọ́ ire rẹ̀. Gbogbo àmì ogun yìí Ọlọ́run ó parẹ́. Ṣùgbọ́n wò ó, àti bọ́ sóṣù kẹwàá, Olúwa sọ fún mi pé òun fẹ́ dábìrà ní oṣù kẹwàá ní ayé àwọn èèyàn.
Kí December ó lè dùn ṣe fún wọn. Àwọn èèyàn ò kì í sáré láti January. Àwọn kan sáré láti January, wọ́n á fail. Wọn ò ní rérè yẹn sá, wọn ò ní rí nǹkan tán lé mú. Ṣùgbọ́n àwọn kan tó bá di oṣù kọkànlá, ìkẹwàá, ìkejìlá náà máa ń sáré nígbà tí ọdún ti súnmọ́ tòsí. And then ó gbọ́dọ̀ kéré ọdún. Ẹni tó ń ṣiṣẹ́ láti January, èrè tó fẹ́ kó ní àṣeyọrí tó ṣe ní December, nǹkan ìtọ́kasí tó lè sọ. Ó yẹ kó o ti kọ́lé, ó yẹ kó o ti ra mọ́tò, ó yẹ kó o ti gba físà, ó yẹ kó o ti gbàgbé ọmọ ìlú. Iṣẹ́ rẹ tí ò tó ẹ jẹ yẹn, ó yẹ á ti pààrọ̀ ẹ̀. Ìkórìíra tán fi sínú ayé yẹn, ó yẹ kó ti kú o, kí gbogbo èèyàn máa tẹ́wọ́ gbẹ̀. Ṣùgbọ́n tí mo fẹ́ kó mọ̀ ni pé ẹni táànú ń wá rí, òun náà lẹ́lọ́ ẹni tọ́lọ́run bá fi ojú rere wò. Ìwọ lọ́lọ́run fẹ́ fojú rere wò lónìí kí àmì ogun ó lè tán, kí iṣẹ́ ogun ó lè tán. Ìwọ lọ́lọ́run fẹ́ fojú rere wò lónìí kí ọ̀rọ̀ ló lè dayọ̀. Rántí Ébẹ́lì àti Kéènì. Ṣó rántí pé wọ́n rúbọ sí Olúwa ni? Nígbà tí wọ́n gbìn, tí wọ́n kórè, nínú èrè tán kó náà ti rúbọ fún Olúwa. Ṣùgbọ́n tí mo bá sọ nǹkan kan fún ọ lónìí, láti January àwọn kan ò rí nǹkan tọ́ka sí. Ó wù wọ́n ká tọ́ka sí nǹkan, ṣùgbọ́n ogun ìdílé, ogun amúnisìn, ogun tí wọ́n mú ní jèwọ̀ ògo, ogun afinipamọ́ àti àmì ogun láyé ẹni yẹn, ó lè má jẹ́ orí nǹkan ṣe, ó lè má jẹ́ orí nǹkan tọ́ka sí, ó lè má jẹ́ káyé orí nǹkan kan nú ayé rẹ̀. Ṣùgbọ́n mo fẹ́ kó mọ̀ pé kì í tán fún ọ ni mo ṣe kí ọ kú oríire, kì í tán fún ọ. Ọjọ́ ayọ̀ rẹ lè dé, ọjọ́ àánú rẹ lè dé, a lè gbé ọ ga. Tó bá ti gbọ́ ìtàn ayé mi rí, wàá mọ̀ pé tá bá ń pínre, tá ń pín ayọ̀, tá ń pín bùkún, tá ń pín àṣeyọrí, tá ń pínlé, tá ń pín mọ́tò, tá ń pín ọ̀pọ̀ nǹkan oríire, kò yẹ kó kàn mí. Torí pé àmì ogun ó bá mi pò ó láìmọye ọdún. Ọdún 13 làmì ogun fi bá mi jà, tí mò ń bọ́ sínú ọ̀fìn wàhálà, nínú ọ̀fìn ìṣòro. Kí mo dáwọ́lé tó yọrí, àwa wá rèé o, tá a dá aláṣeyọrí yìí o. Ọlọ́run kọjú sí mi ṣe lóore ni. Ìwọ náà Ọlọ́run lè kọjú sí ọ sí lóore. Ṣòrántí Kéènì, òrántí Ébẹ́lì, wọ́n rúbọ sọ́lọ́run, ṣùgbọ́n atẹ́wọ́gbẹ ẹbọ Ébẹ́lì ti Kéènì lànà ní. Kí ló fà á? Nítorí pé wọ́n kó ọrọ̀ wọn jọ ní tí wọ́n rí lódidi ọdún. Wọ́n wá rò pé ẹ jẹ́ ká fi nǹkan fún Ọlọ́run, ẹ jẹ́ ká rúbọ sí Ọlọ́run nígbà tiwọn nígbà náà. Ébẹ́lì ó mú nǹkan tó sanra, àwọn ẹran ọ̀sìn tó sanra, ó mú wá sọ́dọ̀ Ọlọ́run. Ibẹ̀ ni Kéènì ló ti mú iṣu tí ò gbó, iṣu tí ò da, iṣu tí ò rí tà, iṣu tí ò rí jẹ, tí ò rí lò, ó fi rúbọ sí Ọlọ́run. Ó wá rí i pé Ọlọ́run kọjú sí Ébẹ́lì sí lóore. Kéènì pé bẹ́ẹ̀ lóòótọ́, ṣùgbọ́n Kéènì ò ráyé gbé. Á fàmì sí lára ni, àmì ìsáǹsá. Gbogbo ẹni tó fàmì sí ọ lára, bóyá ọ̀sẹ̀ wọn tàbí ọ̀sẹ̀ wọn, àmì yẹn máa parẹ́ lórúkọ Jésù. Ọwọ́ tó wá fàmì sí ọ lára, Ọlọ́run ó bà ṣẹ́ wọn jẹ́. Ọlọ́run ó bà agbára ẹni tó fàmì sí ọ lára jẹ́. Ṣé o mọ̀ pé àmì la fi sí Kéènì lára o? Ó wá di sáǹsọ̀ ń sáré kiri, kò lákòjọ àgbórúkọ ẹ̀ mọ́nú ayé. Àmì wo náà fi sí wọn náà lára tí ò já gbórúkọ ẹ̀ mọ́nú ayé? Wọ́n lọ sà wọn. Ọlọ́run lè gbà ẹ̀, Ọlọ́run lè ṣàánú fún ẹ. So rántí pọ́ tẹ̀jẹ̀ sílẹ̀, ẹ̀jẹ̀ tó ta sílẹ̀, ó ń làmì tó wà lára rẹ̀. Ó ní gbogbo ẹ̀ ń bá ti rí Kéènì ó mọ̀ kó rẹ̀, gbogbo ẹ̀ ń bá ti Kéènì ni ò ní ṣe láàánú. Ìwọ náà ó lè sàmì ẹ̀ náà fi sí ọ lára. Bọ̀tí Olúwa ní kí n sọ fún ọ lónìí pé òun ti dé láti gbà ọ́ lọ́wọ́ ogun ayé àti ìjì ayé. Fọkànbalẹ̀ o, ire ń bẹ fún ọ, ayọ̀ ń bẹ fún ẹ o. Kò dẹ̀ sí ẹni tí Ọlọ́run gbàgbé. Ọlọ́run ó kọjú sí ọ sí lóore. Rántí ìyá tó bí Jésù Kristi. Ní tí ò ṣiṣẹ́ fún ló róyún ẹ̀nu rẹ̀, kò ṣiṣẹ́ fún, kò ní ìbálòpọ̀ pẹ̀lú òun àti àfẹ́sọ́nà rẹ̀, bọ̀tá dédé róyún òjijì nínú Màríà wúńdíá. Ẹni tí ó wà nínú rẹ̀ ní òjijì ni ẹ̀mí kan tá a sọ̀kalẹ̀ sínú ẹ̀. Ẹ̀mí yẹn ló dé èèyàn tá à ń pè ní Jésù Kristi olùgbàlà. So nìkan ni wọ́n ń dé àgbà náà ni akọjú sí i lóore ni. So rántí pé àgbórúkọ ìran wọn rí tẹ́lẹ̀, torí pé àmì kan ń bẹnu ayé wọn. Ìwọ náà lògo ìran yín, ìwọ lògo inú ilé yín. Tó o bá dìde, yóò nira o káwọn èèyàn tó lè rógo lòun lé yín o. Yóò nira o ká tó lè gbọ́ ohùn ẹbí ẹ, bàbá rẹ, ìyá rẹ lókè o. Yóò nira o ká tó lè mọ bí o ti wá, ìlú tó ti wá àti bí o ti wá. Ṣùgbọ́n akọjú sí Màríà ṣe lóore. Ẹni tá a kọjú sí lóore, òun lẹni tó ràánú gbà lọ́wọ́ Ọlọ́run. Òun lẹni tí a wẹ àmì ogun kò láyé rẹ̀.
Ó lẹ́ń tá a pa àmì ogun rẹ́ láyé rẹ̀. Ẹ̀jẹ̀ Jésù ń bẹ láàyè o. Oríkì Káfárì láti tá sílẹ̀. And then ó ń kégbe fún ẹ̀san lórí igi àgbélébùú. And then ẹ̀san tó ń kígbe fún ni pé Olúwa gba àwọn ọmọ mi tú ẹ̀jẹ̀ yìí. Gbogbo àmì ogun tó wà láyé rẹ, gbogbo àmì ikú tó wà láyé rẹ, gbogbo àmì òṣì tó wà láyé rẹ, Ọlọ́run ó parẹ́ lórúkọ Jésù. Àwọn kan wọ́n ti fàmì ikú sí wọn lára pé kọ́dún tó parí wọn ó kú. Mo ti yọ kó mbẹ́ bó ṣe ń wò mí, máa sàmì, ìwọ ti yọ kó mbẹ́, agbára Ọlọ́run yọ kó mbẹ́, ẹ̀mí Ọlọ́run yọ kó mbẹ́. Gbogbo ìjì tán láwọn fẹ́ fi bá ọjà kọ́dún tó parí, ìjì yẹn máa dasán lórúkọ Jésù. Ìwọ lẹni náà tí Ọlọ́run yàn fẹ́, ìwọ ló ń wo rẹ bẹ́ẹ̀. Nígbà tí ogun bá mi jà, mi mọ̀ pé mo lè jẹ́ èèyàn láyé, mi mọ̀ pé mo lè lo mọ́tò láyé, mi mọ̀ pé mo lè kọ́lé láyé, mi mọ̀ pé ayé kan tiẹ̀ lè mọ̀ mí. Jẹ́ kí n sọ fún ẹ, nígbà ogun bá ń bọ̀ ọjà, kò sẹ́ni tí ó wọ ọkàn o, kò sẹ́ni tí ó rí bí ọ wà o. Ó dijọ́ bá bọ́nú ogun. Gbogbo ẹ̀yin tẹ́ ti pè mí tẹ́lẹ̀, àtẹ̀yin tẹ́ ń wò mí tẹ́ pè mí, ẹ jẹ́ ká gbàdúrà papọ̀. Oṣù 3 ó dín ọjọ́ díẹ̀ ló kọ́dún ẹ̀ parí. Ó lè rí tí ẹ ṣe o. Ẹ jẹ́ ká tún sọ̀nà, ká tún wójú Ọlọ́run fún oṣù 2 àti àwọn ọjọ́ ìwọ̀nba tó kù yìí. Kọ́rọ̀ rẹ̀ ó lè dayọ̀. Ọmọ náà fi ń jẹun yà, aya náà fi ń jẹun yà, ọkọ náà fi ń jẹun yà. Ọlọ́run tí mo ń ṣe ń ṣe. Ẹnìkan béèrè pé kí làṣírí ọrọ̀ mi? Mo lémi náà mọ̀, Ọlọ́run náà ni. Bí ṣe ń wọlé, bí ṣe ń jáde, Ọlọ́run náà ni. Bá a ṣe ń rí, Ọlọ́run náà ni. Ṣùgbọ́n èmi ṣe wòlíì tí mo ń sọ pé mo fẹ́ kọ́ church, mo fẹ́ kọ́lé, mo fẹ́ ra mọ́tò, mo fẹ́ sanwó sukú ọmọ. Ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn mi káàkiri àgbáyé bá ń dá sí i, mi ò ṣeré o. Ẹ̀yin tẹ́ ti ń wò mí tipẹ́, tẹ́ ti ń tẹ̀lé mi tipẹ́, ẹ share program yìí, ẹ subscribe sórí péjì Sẹ̀lẹ̀ Gospel lórí YouTube. Ọ̀rọ̀ yín ó dayọ̀ lórúkọ Jésù. Ẹ mọ̀ pé mi ò kí ń ṣe. Ìdí tí mi fi ṣe ni pé mo kórìíra àdọ̀tí. Ọlọ́run tó pè mí lè bá mi yanjú ẹ̀, ó lè dá sọ́rọ̀ mi. Ṣùgbọ́n Ọlọ́run wa ń bá mi ṣe. Kí ni Ọlọ́run ń lò? Àdúrà ni o. Ìdáhùn àdúrà ló jẹ́ ń gòkè, ìdáhùn àdúrà ló jẹ́ ń jẹ́yàn, ìdáhùn àdúrà ló jẹ́ ń débi ayọ̀ mi. Àwọn wòlíì pọ̀ káàkiri inú ayé lóòótọ́, ṣùgbọ́n àwọn tá a yàn tá a pè wọ́n pọ̀. Ó mọ̀ dí. Nígbà wòlíì bá fẹ́ ṣe nǹkan ₦100 million tí wọ́n ń pariwo fún gbogbo àwọn èèyàn lórí social media, àwọn wòlíì tàn gbá kan nọ́mbà sórí social media. So rántí pé kòrò lọ́fẹ̀ẹ́ lè wá. Nígbà kòrò délé mi náà ń bẹ̀rẹ̀ online program mò ń ṣe. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé orúkọ ọ̀bàjẹ́, iṣẹ́ ọ̀bàjẹ́, ògo tá à ń rí bí ọ̀bàjẹ́. Jọ̀dákun, oṣù 3 yìí wá bọ́ Ọlọ́run pàdé, wá rí Ọlọ́run. Nígbà mìíràn tó bá jíṣẹ́ fún ọ, àsìkò tọ́lọ́run máa ń ṣe nǹkan ó yàtọ̀ sásìkò tá a máa ń fèrò. Lọ́pọ̀lọpọ̀ ìgbà àwọn kan máa ń di ọ̀tá wòlíì, ó lè ṣe ọ̀tá wòlíì káàkiri, wọ́n á jọ bẹ̀rẹ̀ dáadáa, ṣùgbọ́n gbọ̀n bá ń retí tí ìrètí bá pin, wọ́n á dọ̀tá wòlíì. Ṣé o ti gbà pé wòlíì kọ́ ní í ṣe, Ọlọ́run ní í ṣe? A kàn ń lo wòlíì gẹ́gẹ́ bí irinṣẹ́ ni. Ṣùgbọ́n mo fẹ́ kó mọ̀ pé kò sí ní tó ṣe tó gbé láyé. Ó ṣàánú fáwọn ọmọnìkejì, o ò tí ì rí sí, wàá rí. Ó ran àwọn kan lọ́wọ́, o ò tí ì rí sí, wàá rí. Bóyá o sóúnjẹ fáwọn kan, o ò tí ì rí sí, wàá rí. Èsì ayọ̀ ń bọ̀ fún ẹ o. Jẹ́ kí n sọ fún oṣù 3 tó kù yìí àtọ́ tó dín díẹ̀ lọ́jọ́ yìí, ìwọ ò rí tí ẹ ṣe, èmi ò rí tèmi ṣe. Gbogbo ọ̀rọ̀ wọ́jọ̀ dayọ̀. Tọ́rọ̀ tí ẹ bá dayọ̀, lèmi tèmi yóò dayọ̀. Nígbà tí òkìkí ẹ bá kàn fún rere, ìgbà yẹn ló rántí mi. Ìgbà tí ọ̀rọ̀ rẹ bá di ògo, ìgbà yẹn ló sọ pé wòlíì tó gbàdúrà fún mi, jẹ́ kí n ṣe láàánú. Gbogbo ẹ̀yin tí mo ti gbàdúrà fún káàkiri àgbáyé tí ẹ ṣe mí lóore, mo dúpẹ́ o, because ẹ̀yin náà lásọ bora mi. Tádùn ọ̀bá gbà, kò sí ní tẹ́ fẹ́ ṣe. Èmi gba nǹkan pé à jọ̀dákun ràn mí lọ́wọ́, ẹ̀ ṣe mí láàánú. Nítorí kádùn àbá gbà, oore àdúrà gbígbà ló dáa jù. Kì í lẹ́jọ́ nú, kì í ní wàhálà nú. Wọn ìgbé káàkiri social media nítorí pé oore àdúrà mi gbà ní. Oore yẹn òun lọ́lọ́run fẹ́ ṣe fún gbogbo wa. Àdúrà rẹ̀ ó gbà nù pé ó rí tí ẹ ṣe nù pé ilẹ̀kùn ó sì fọ́n nù pé mọ́ bá mi pín, mọ́ bá mi share rẹ̀, share rẹ̀ sí gbogbo àwọn ọ̀rẹ́ rẹ̀ lórí WhatsApp ẹ̀, bá mi share rẹ̀. And then pé àwọn ènìyàn pé kán wo program pé kán máa gbọ́, pé àwọn ọ̀rẹ́ rẹ̀ sọ fún wọn pé Sẹ̀lẹ̀ Gospel. And then ọjọ́ ayọ̀ ó dé o lórí YouTube, ọjọ́ ògo rẹ̀ ó dé, ọjọ́ ìdùnnú rẹ̀ ó dé. So mọ̀ pé agbára kan wà tó tà ń lò lórí rẹ̀, ẹ̀mí kan wà tó tà ń lò lórí rẹ̀, iṣẹ́ kan wà tó tà ń ṣe lórí rẹ̀. Wá pè mí kí n sọ̀nà fún Oṣù 3 tó kù tó dín díẹ̀ yìí, jẹ́ ká wojú Ọlọ́run. Tó bá rí tiẹ̀ ṣe ní oṣù, tàbóṣù kẹwàá lórí tiẹ̀ ṣe, tàbóṣù kọkànlá, tàbóṣù kejìlá, wo àwọn ayé ọ̀bọ yọ̀ ọ́ gbàgbé ní tó ti là kọjá rí. Èmi tí mo ti sun taxi sẹ́ẹ̀lì rí, èmi táyé ń pọ́n lójú, èmi tí mo ń jẹ gbèsè káàkiri, èmi tí wọ́n sọ dẹni ẹ̀sìn ládùúgbò, mo kóyà mi àti ẹ̀gbọ́n mi nù wàhálà, mo káàbúrò mi nù wàhálà. Kì í ṣèmi náà, ẹ̀mí burúkú kan ló ń tẹ̀lé mi kiri, ẹ̀mí gbèsè. Kì í ṣèmi náà, mo kó àna mi nù wàhálà, mo dójú ti gbogbo ẹbí. Èmi náà mo wá jógo gbogbo ẹbí o. Tọmọ rẹ náà bá nílà kọjá bẹ́ẹ̀, ò ṣe pè mí kí n gbàdúrà fún ẹ. Tọmọ rẹ ọkùnrin obìnrin bá nílà kọjá bẹ́ẹ̀, tàbí wọ́n ń wọ́kọ, wọ́n ń wáṣẹ́, wọ́n ń wáya, wọn ò rí, ó lè pè mí kí n pray fún ẹ. Ìwọ ló láyọ̀ yìí. Ọjọ́ díẹ̀ tó kù, oṣù díẹ̀ tó kọdún ẹ̀ parí, á jọ gbàdúrà, ilẹ̀kùn ọ̀dẹ̀ ṣí, àmì ogun ọ̀dẹ̀ tán. Jẹ́ kí n sọ fún ọ, ẹrù wo lọ̀tá dìrù ẹ? Wọ́n gbèrú ẹni àbí wọ́n gbé inú ilé rẹ? Ọ̀tá gbọ́dọ̀ gbẹ́rù rẹ kó jáde o. Ògo Ọlọ́run gbọ́dọ̀ farahàn láyé rẹ o. Ilẹ̀kùn àánú gbọ́dọ̀ sí o. Rántí Pétérù, Jésù kàn kọjá lọ ní tiẹ̀ ni. Ìgbà tó dẹ̀ débẹ̀, orí wọn tán ń pẹja, wọ́n ti ṣàṣìdánú. Wọ́n ní gbogbo òru àlà wa fi ṣiṣẹ́, àwọn ò rí nǹkan mú. Kí náà fẹ́ rí mú? Kò sí ní tó fẹ́ rí mú láì gbàdúrà, because àwọn tó ń sọ ẹ, tó ń mọ́nítọ̀ ẹ, ojú tó ń sọ ẹ, tó ń mọ́nítọ̀ ẹ pọ̀. Àwọn tó ń fẹ́ kó orógo lò pọ̀, àwọn tó ń fẹ́ kó débi ayọ̀ pọ̀. Àwọn náà tẹ̀lé Pétérù débi odò, ó ń pẹja, àní kò rí nǹkan kan mú. Jésù dẹ̀ sọ pé tẹ̀sí ẹ̀yìn díẹ̀. Jésù fẹ́ wọnú mọ́tò rẹ̀, ó dẹ̀ wọnú mọ́tò. Jésù dẹ̀ wàásù, ọwọ́ Ọlọ́run kan Pétérù nínú ọkọ̀ náà. And then bó ṣe wàásù tán, ó wá sọ fún Pétérù pé ọlá lọ jù sí ibú, ju àwọn rẹ sí ìsàlẹ̀ ilẹ̀, gbogbo ń tọ́ ẹ kó o ti kó fún rere láti járàn tó kù, ọ̀yà lọ kó lórúkọ Jésù. Ire tó yẹ kó kó, ayọ̀ tó yẹ kó kó, ìbùkún tó yẹ kó kó, ìgbéga tó yẹ kó kó, àánú tí mo ń sọ̀rọ̀ tí èèyàn mọ̀ bí ṣe ń ṣẹlẹ̀, ìbùkún tí mo ń sọ̀rọ̀ tí ò kì í yé èèyàn, ojúre tí mo ń sọ̀rọ̀ tí ò kì í yé èèyàn, ìrànlọ́wọ́ tí mo ń sọ̀rọ̀ tí ò kì í ṣe pé èèyàn fẹ̀yìn tẹ nìkankan, tó yẹ pé Ọlọ́run nìkan náà ní sáà ń ṣe. Yóò ṣẹlẹ̀ láyé rẹ̀, ó dorí àpèsìn, ayé rẹ̀ ó dorí àpèsìn, àwọn ọmọ rẹ̀ ó dàpèsìn, gbogbo ọmọ tán dè mọ́lẹ̀, mo pa á láṣẹ, Olúwa tú í sílẹ̀ lórúkọ Jésù. Jẹ́ ká gbàdúrà. Pétérù rọ́nà lọ, níta rí ni kó ju àwọn rẹ̀ sí ìsàlẹ̀, kò lè dá àwọn yẹn gbé. Àwọn ẹlẹgbẹ́ rẹ̀ tán wà káàkiri tí wọn ò rọ́nà lọ, tí Jésù ti kàn lára, ó pè wọ́n jọ, ẹjẹ́ àjọ wa gbé ẹja yìí. Wọ́n láwọn ẹ̀dẹ̀ ya, ó mà dí, ó gbé ẹja ńlá. Àwọn rẹ̀ ó gbẹja ńlá lórúkọ Jésù ní oṣù kẹwàá yìí. Nínú oṣù kọkànlá, àwọn rẹ̀ ó gbẹja ńlá. Nínú oṣù kejìlá yìí, ó rọ̀pẹ́ ṣe, ó ráyọ̀ ṣe, ó rí nǹkan tọ́ka sí, ọ̀rọ̀ rẹ̀ ó dayọ̀. Kí ni ń já mi ogun? Ẹ̀jẹ̀ Jésù máa parẹ́, agbára Jésù máa parẹ́, ògo Jésù máa parẹ́. Mo fẹ́ sọ fún ọ pé ìwọ lẹ̀rí kan o, o lè lẹ́rìí o, kì í pẹ́jú, o lè lẹ́rìí o. Gbogbo ẹ̀ tẹ́ wà ní diaspora, bóyá ẹ̀ ń ṣàìsàn, ẹ wà ní ojú kan, ẹ gbómi kí n gbàdúrà sí fún sínú omi fún yín. Gbogbo ẹ̀mí àìsàn kó jáde lórúkọ Jésù. Bó ṣe ń gbómi lọ́tún sàmì, gbogbo ẹ̀mí àìsàn ó yá jáde lórúkọ Jésù. Àìsàn àìmọ̀dí, àìsàn ìpọ́njú, ọfà tó dá àìsàn sínú àgọ́ ara ẹ̀ kó jáde lórúkọ Jésù. Jẹ́ kí n sọ testimony fún ọ gẹ́gẹ́ bó ṣe mọ̀ pé kì í ṣàṣà mi láti máa sọ testimony, kì í ṣàṣà mi o, ṣùgbọ́n jẹ́ kí n ṣe lè fún ẹ. Mo kàn fẹ́ fi lè rú ẹ sókè, ó lè mọ̀ pé Olúwa ń bẹ bíi tàtijọ́. Àwa láàsín bábá, àwa láàgbá bàbá gbọ́mọ́ bíi tàtijọ́, àwa láàwọ̀ Ọlọ́run bíi tàtijọ́ mọ̀, because n tó kù táwọn èèyàn wá ń sìn ó nífẹ̀ẹ́ ara wọn, wọn ò wọ́ Ọlọ́run bíi tàtijọ́ mọ́. Màmá yìí pè mí, ó ní ẹ̀ ló dádì. Mo ní ẹ pẹ̀lẹ́ o. Ó ní ẹ sọ́nà fún mi. Bí mo ti sọ́nà fún lórí fóònù, mo ní Ọlọ́run sọ wípé àìsàn kan ń bẹnu ayé yín, àìsàn àìmọ̀dí ni. Ìtumọ̀ àìsàn àìmọ̀dí ni ọ̀fà, àìsàn tó fà gbé wá. Ó lóun ti lọ hospital, ó lọ́ní kò wá ṣe abẹ. Mo wá ní ẹ jẹ́ ká ṣe bá a ṣe máa ń ṣe kó lè rí bí ṣe rí, kí ládàá fẹ́ ṣe. Mo jíṣẹ́ fún un, mo sọ ohun tá a máa ṣe. A ṣe tán báyìí, wọ́n bẹ̀rẹ̀ sí ní disturb màmá yìí, wá ṣiṣẹ́ abẹ́ o, Amẹ́ríkà ni o, wá ṣiṣẹ́ abẹ́ o, wá ṣiṣẹ́ abẹ́ o. Wọ́n pọn ọmọ ẹ̀, àpè ìyá rẹ̀, ìyá rẹ̀ ọ̀wá kíníkan kíníkan. Sọ ẹ sáà mọ̀ bọ́n ṣe máa ń mọ́nítọ̀ èèyàn, bọ́n ṣe máa ń sọ àwọn èèyàn mẹ́rin pé wọn ò fẹ́ Kẹ́mi ọ̀bọ. And then ìyẹn náà ń ṣe o, but wo ohun tó ṣẹlẹ̀. Mo wá gbàdúrà ọjọ́ 7. Lẹ́yìn ọjọ́ 7, mo ní màmá yẹn padà lọ bẹ̀. Jẹjẹrẹ ọyàn ni, jẹjẹrẹ ọyàn, àìsàn burúkú ni o. Tó bá wà nù ayé rẹ̀, mo terminate appointment ọ̀tá láti pa ẹ́, láti fi ọ́ ṣẹ̀sín, láti di ọ́ mọ́lẹ̀ lórúkọ Jésù. Gbogbo ìmọ̀ rẹ̀ ó dasán lórúkọ Jésù. And then ìgbà tó padà lọ hospital, wọn ò rí jẹjẹrẹ mọ́. Ok, Kí ni wọ́n fi rí jẹjẹrẹ tẹ́lẹ̀ ń bẹ̀? Ó ti lọ ṣàyẹ̀wò, wọ́n rí ń bẹ̀. Kí ló tó ń rí mọ́? Ọfà ni o. Orúkọ tí gbogbo orúkọ àìsàn, orúkọ ọfà ni. Gbogbo ọfà tó wọnú ayé ẹ̀ tó sọ ẹ̀dì kan náà jọ́gbọ́n, tó sọ̀rọ̀ ẹ̀dà àìsàn nínú ayé ọmọ ẹ, nínú ayé ọkọ ẹ, lónìí ọ̀run parẹ́ lórúkọ Jésù. Jẹ́ ká gbàdúrà, ẹ dòmìnira, ilẹ̀kùn ó ṣí, ọjọ́ ayọ̀ yóò dé, ọ̀nà ọ̀là fún jọ̀ọ́dá kún bá mi share program and then subscribe, kó o dẹ̀ mọ́ tẹ like sórí Sẹ̀lẹ̀ Gospel lórí YouTube, Sẹ̀lẹ̀ Gospel lórí YouTube. And then oore àjẹǹjẹtán, èmi àti ẹ lájọ jẹ́nu oṣù yìí. Tádùá ẹ bá gbà, ẹbẹ̀ láyọ̀ mi wà. Tílẹ̀kùn bá sí fún ẹbẹ̀ láyọ̀ mi wà. Táànú bá dìde fún ẹbẹ̀ láyọ̀ mi wà. Àjọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Gbogbo àwọn tí wọ́n gbọ́wọ́lé lórí, ọwọ́ òkùnkùn, ọwọ́ ọ̀tá, mo gbé kó lórí wọn lórúkọ Jésù. Ọwọ́ ìjì àtọwọ́ ogun ayé, mo gbé kó lórí wọn lórúkọ Jésù. Ó yá, lọ gba àlàáfíà, lọ gba ìtura, lọ gba gbéga. Gbogbo yín lẹ́ẹ̀ ní gbéga nínú oṣù tó kù yìí kọ́dún ó parí. Gbogbo yín lẹ́ẹ̀ làlùyọ, gbogbo yín lẹ́ẹ̀ rí tí ń ṣe. O lè pè mí kí n sọ́nà fún ẹ. Jẹ́ ká tún wojú Ọlọ́run fún oṣù 3 tó kù yìí, ká tún wò ilẹ̀kùn ó ṣí, àánú ó dìde, ọjọ́ ayọ̀ rẹ̀ ó dé o, ọjọ́ ògo rẹ̀ ó dé. Ìwọ ni ire kan. Sọ pé mi ni ire kan, ìwọ ni ire kan. Oṣù 3 tó kù yìí, tó dọ́dọ́jọ́ yìí, tó dín ọjọ́ díẹ̀, ìwọ ni ire kan, ìwọ láyọ̀ kan, ìwọ ni ìbùkún kan. Lọ wọnú ayé lọ, kó lọ ṣeré. Bẹ́ẹ̀ ni yóò rí lórúkọ Jésù Olúwa wa. Àmín.
Ńlá àkókò díẹ̀ pẹ̀lú wòlíì Rúbẹ̀n Àìkọrẹ olú ìjọ mímọ́ kò ní ṣe tiẹ̀ náà tì lórúkọ Jésù. Àmín.
Àdúrà rẹ ti gbà